Inshallah, we'll continue from where we stopped yesterday, but as a remedy for those who mix out on yesterday's introductory part of this training, I'm going to have a brief repeat of that so that you don't miss out totally. I am currently sharing my screen. Can you please confirm if you can see my screen? You are welcome to Design Your Life project. If you succeed with us, this that you are seeing on your screen is your future. How many of you here have in your, I saw Proshe Usoliu dream items of dream board yesterday, and I was highly impressed. In fact, it inspired me to also go back to restructure my own dream board. He has picture of his private jet and the interior. In fact, you need to see the interior of his private jet. It was powerful. I gave you an assignment. I gave you an assignment. How many of you yesterday that gave me a 2? That is those who have not done their dream board, and you promised yourself to do it that yesterday, and you have done it. If you have done your dream board now, please type 1 on the chat box. Those of you who were here yesterday or you are joining us for the first time and you know you have not done your dream board, please type 2. You don't know what is dream board or you have not done your dream board, you have not constructed it, you have not mounted it, type 2 on the chat box. If you have done it, type 1 on the chat box. Okay. Send it, continue to let it come, let it come. Those who have done their dream board, give me 1. I don't know what is dream board or I have not done my dream board, give me a 2. Type 2 on the chat box. Thank you, Pro Bashir C2. Yes, I've seen yours. You showed me the items yesterday. Mulero Judah, Latif Mariam, Awodun Sunday, Agbola Damilola, Boluwatife, Yekin Nafiu, Champion Ahmed, Pro Ahmed Jiwa, Pro, who else is here? Pro Mashu Jiwa, you have done your own. Okay, great. Now, those of you that are giving me a 2, àwa tá àti ṣe dream board wa nìyẹn, àbí? I want to believe you were not here yesterday. If you were here yesterday, you ought to have done your dream board, constructed your dream board by now. I don't know what is the problem. What is the problem? Now, I'm giving you assignment once again. Make sure you construct your dream board. Make sure you construct your dream board. If you don't know how to do it, please meet with your upline. It's very simple. Download pictures of great things you want to achieve. You want to build a house, you want to buy a car, you want to buy a private jet, whatever thing you need to do, search for the image of that particular thing on the internet, download it on your phone, go to your nearby business center and tell them to print it out for you. It's just about 200 naira per page on DI.
And you can arrange two or three, even more. You can arrange up to four, five items on one page. Okay. Then once you have all of those things printed out, then you can label it. I have my own, or I build my own 4-bedroom duplex. I have my own Lexus Jeep. I drive my Lexus Jeep. I travel to Dubai. I travel to Europe. I went on a tour to Europe, different kind of thing. It must not only be about this business. It can be about anything in your life. If you need to enroll in a Bible study, you can say, I enroll in Bible studies, I enroll in Islamia, whatever thing. I learn to be computer literate. I buy a brand new phone. Now you get a picture of a phone. I buy a brand new laptop, and so on. All the coordinators, you can meet me for a blank check to write a check for yourself. How much you want to earn in this business in the next 5 years. Every coordinator can meet me to get a blank check that you can write for yourself, how much you want to earn in the next 5 years. Okay. Now let's continue with the 21 secrets of self-made millionaires. 21 secrets of self-made millionaires. First of all, we treated some myths to becoming a millionaire. Some people believe that it's only the rich that can always get richer, and the poor will continue to get poorer. Ìgbàgbọ́ táwọn kan ní ni pé àwọn olówó ní ó máa ní sí lọ, àwọn olòṣì ó máa yọ olòṣì lọ ni. Nítorí pé wọ́n máa ronú báyẹn ni pé wọn ò ní mọ̀ nípa nǹkan táwọn olówó ń ṣe tí wọ́n fi dolówó. Wọn ò dẹ̀ nímọ̀ nípa nǹkan tí wọ́n ń ṣe tí wọ́n fi dolòṣì, wọ́n kàn ń ṣe ni. So tẹ́yìn bá ti nímọ̀ nípa nǹkan táwọn olówó ń ṣe tẹ́yìn dẹ̀ sí, ẹ̀yẹn náà dolówó. So fún díẹ̀ yìí, kò pọn dandan kó jẹ́ pé olówó náà ni ó máa lówó lọ, kò sẹ́ni tí ò lè ní. People who are doing better are smarter. Àwọn kan gbàgbọ́ pé àwọn tí wọ́n ní yẹn, àwọn tí wọ́n dolówó, tí wọ́n dolọ́rọ̀ yẹn, wọ́n gbọ́n jà wọ́n lọ. Not necessarily. Wọ́n lè mọ́ gbọ́n jù ẹ lọ. But Ọlọ́run ní kí wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n nímọ̀ nípa bó lèèyàn ṣe ń là ni. Tí ìwọ náà bá nímọ̀ nípa rẹ̀ tó dẹ̀ mú un lò, ìwọ náà ó là. I told a story about how I was a dullard. I was a dullard when I was in my school time, my secondary school time, when I was very playful, working with some bad set of guys in the school. And as a result of that, I failed my junior WAEC until I changed my mind, decided to be more serious with my life, took my life more seriously, stopped working with the bad set of guys, started forcing myself to make friends with the best ones in the class, those who are sitting in the front. Àwọn ọmọ tó bá tó máa ń tó ń gbọ́rọ̀, ẹ̀yìn ni wọ́n máa ń jókòó sí nínú class. Àwọn ọmọ gidi, àwọn ọmọ tó mọ̀wé, àwọn náà máa ń jókòó síwájú, àwọn class prefect wájú wọn máa ń jókòó sí. In fact, níbi tí ọ̀rọ̀ mi le dé, àwọn tí wọ́n jẹ́ good student yẹn, wọn ò fẹ́ make ọ̀rẹ́ pẹ̀lú mi. They knew me as bad person, but they never knew I have changed. But I forced myself on them, and luckily, mo máa ń ní textbook dáadáa. Àwọn òbí mi rówó ràwé fún mi, èmi ni mi ò serious. So àwọn tí wọ́n jáwọn ọmọ tó good in class yẹn, particularly the class prefect, he decided to make friend with me because he knew he can always borrow my book. So before I knew it, I became better person. I attended special training that those my classmates didn't attend, never had the privilege to attend. I became better than them to the extent that I was teaching them later before we graduated. Mo wá rí i pé àṣé mi gan mo good jù wọ́n lọ. So ìmọ̀ tí àwọn tí wọ́n good tí wọ́n ní, àwọn tí wọ́n ń ṣe dáadáa yẹn, ìmọ̀ tí wọ́n ní yẹn, tí wọ́n ń lò tó ń ṣiṣẹ́ fún ẹ, tẹ́yìn náà bá ti nímọ̀ yẹn lọ́wọ́, ẹ̀yin náà lọ síwájú, ẹ̀yin náà ṣoríire. Kò sẹ́ni tí ò lè ṣoríire.
Financial success is all about luck. That is the belief of some people. Some people believe that financial success is all about luck. Luck is preparedness plus opportunity. Téèyàn bá ti múra kalẹ̀, tí àǹfààní ńlá bá wá dé, téèyàn bá grab ẹ̀, wọ́n lẹ́nìyàn wà lucky ni. Okay, hard work is what breeds luck. Kò sẹ́ni tí ó lè wà lucky. Nínú àwọn kan tá a tún kọ́ bákan náà ni the law of cause and effect. Financial success is the result of doing certain specific things over and over until you achieve financial independence that you desire. Ẹni tó bá fẹ́ ní ànító àti àníṣẹ́kù, ó láwọn nǹkan kan kan pàtó tó gbọ́dọ̀ máa ṣe lóòrèkóòrè títí tówó rẹ̀ ó fi pọ̀ débi pé yóò ju dédé bùkátà rẹ lọ, tí ó sì tún máa wọlé fún ọ kódà tó bá ń sùn lọ́wọ́. Nǹkan tó ń pè ní financial freedom nìyẹn. Téèyàn bá ti wá nímọ̀ nípa nǹkan táwọn èèyàn, àwọn olówó máa ń ṣe yẹn, kẹ́yìn náà máa ṣe, èèyàn máa struggle nínú ayé ni. If you do whatever successful people do, you will eventually get the result that other successful people get. Tí wọn náà bá ṣe táwọn aṣíwájú tí wọ́n ti lọ sókè, tí wọ́n ti ṣe dáadáa, tó bá ṣe, ìwọ náà ó ní result. This law is one of, in fact, is my dear favourite law. I love this law and I hold it to heart. I strongly believe in this law. If you can believe in this law, it can bring every other great things in your life. Wọ́n ní gbogbo ohun tó bá fẹ́ dà, wá àwọn tó bá ti dà á, wá wọn tọ̀, bá wọn rìn, kẹ́kọ̀ọ́ lọ́wọ́ wọn, gbàmọ̀ràn wọn, tẹ̀lé gbogbo ohun tó bá ní kó ṣe. Ó make sense, kò make sense, ó sáà ṣe gbogbo nǹkan tó bá ní kó ṣe, mọ́ lagídí. Tó bá ti ṣe nǹkan táwọn aṣíwájú rẹ bá ní kó ṣe, àwọn tó ti lọ sókè tó ń wò lókè lókè yẹn, tó bá ti ṣe déédéé nǹkan tí wọ́n ní kó ṣe tàbí jù bẹ́ẹ̀ lọ gan, wọ́n náà ní result wọn ní. That is the law of cause and effect. So the number one secret of self-made millionaire that I've given out the last time was having big dreams. So make sure you have big dreams. According to Brian Tracy, have big dreams. O gbọ́dọ̀ láfojúsùn ńláńlá tó o fẹ́ dà. What do you want to do? What do you want to have? And what do you want to become in life? Kí ló fẹ́ gbèsè pẹ̀lú ìgbésí ayé rẹ̀? Kí ló fẹ́ fẹ̀mí rẹ̀ ṣe? Sọ kàn máa fẹ́, mo fẹ́ kàn máa jí kọ́ máa jẹun kọ́ máa ṣeré lásán ni. Àwáyé wá ṣeré, àwáyé wá jẹun. Kálukú gbọ́dọ̀ ní kinní kan tí wọn náà fẹ́ gbé ṣe ní dáadáa. Àwọn kan lọ́lọ́run lò láti invent automobile, mọ́tò tá ń wọ̀ lónìí, tó ń gbé wa láti ibìkan síbì kan láàrin ìgbà péréte. Àwọn kan lọ́lọ́run lò láti dá sílẹ̀. Bàálù tó ń fò lókè, àwọn kan lọ́lọ́run lò láti dá sílẹ̀. Oríṣiríṣi nǹkan mèremère tí ó ń jẹ́ káyé rọrùn lónìí, from science, even in art, àwọn kan lọ́lọ́run lò láti dá wọn sílẹ̀. Kí ni ìwọ Ọlọ́run fẹ́ lò wọ́n náà fún? You need to search your heart. What thing are you passionate about? What thing do you love doing? What do you want to do? What do you want to have? What do you want to become? A gbọ́dọ̀ ní àfojúsùn dáadáa tá a fẹ́ dà. Then visualize your future you want to create. Dáadáa tó fẹ́ dà yẹn, o gbọ́dọ̀ mọ rí láti sí ló ti gbọ́dọ̀ mọ ríra rẹ lólówó tó bá fẹ́ dolówó. Láti sí ló ti gbọ́dọ̀ mọ ríra rẹ gẹ́gẹ́ bí leader, aṣíwájú, tó bá fẹ́ di aṣíwájú. Má mọ ṣèṣe tálíkà, má mọ ronú bíi tálíkà, má mọ ríra rẹ gẹ́gẹ́ bí ẹni ẹ̀yìn, mọ ríra rẹ gẹ́gẹ́ bí aṣíwájú. Mọ visualize ẹ̀. Ìdí nìyẹn tá a ṣe ní pé o ní dream board tí ó mọ rán ọ létí ìrànràn dáadáa tó fẹ́ dà yẹn, àlá tó fẹ́ dà, àwọn ilé, àwọn nǹkan mèremère tó wù ẹ́, owó tó wù ọ́. Set goals wọn, wá picture kó fi represent wọn. Títẹ̀ ní mò ń wò wájú mi gbàgàdà gbàgàdà yìí lóríṣiríṣi. You want to live a very happy family? Download picture of a happy family. Just type "happy family" on internet. You see pictures of happy family, maybe two or three children. Èyí tó bá wù ẹ́ mbẹ́, download it, paste it and put it. If you are still single, set goals of doing your wedding this year or next year, as the case may be. So visualize your dreams. Visualize your future that you want to create every day. Create an exciting pictures of personal wealth. Gbogbo dáadáa yẹn, fi wọ́n sórí dream board rẹ. Then practice back from the future thinking. Tó o bá ti wá ríran rẹ ibi tó ń lọ, once you have seen where you are going, you have seen the kind of beautiful house you want to build, the kind of beautiful cars, the kind of happy family, the kind of great experience, exciting experience you want to Have, the kind of money you want to have in your bank account, o ti kọ check ẹ̀ kalẹ̀. Gbogbo àwọn nǹkan yìí o ti rí tán. Wọ́n wá ní padà wá, kó wá padà wá sí reality life yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ wá padà wá sí ìbẹ̀rẹ̀ pẹ̀sẹ̀ pé tọ̀, nísìnyí tí mo ti rí ọ̀la mi, kí ni nǹkan tí mo ní láti ṣe níṣẹ́ tí màá fi rówó láti ṣe wọ́n? Irú èèyàn wo ni mo ní láti dà kí n tó lè ráwọn nǹkan wọ̀nyí rí ṣe? Onírú mindset téèyàn gbọ́dọ̀ ní kéèyàn tó da síwájú, onírú mindset kéèyàn gbọ́dọ̀ ní kéèyàn tó dolówó, kéèyàn tó dọlọ́rọ̀. So you now come back and ask yourself, what can I do on daily basis, on weekly basis, on monthly basis, on yearly basis? What do I need to do? That's what we call plan. You now draw the plan of what you do to achieve that dreams. It's not enough to just say you have dreams, you paste it, you create your dream board, you are just looking at it every day and you are hoping that the thing will just materialize just like that. No, you have to work for it. You must draw a plan of what to do. Number two, develop a clear sense of direction. Develop a clear sense of direction. Ṣe ráwọn dreams yín yẹn, ẹ gbọ́dọ̀ gé sí kúkúkú, ẹ gbọ́dọ̀ set goals. Ẹ gé sí kéékèèké tẹ́lẹ̀ ríbi lè máa ṣiṣẹ́ lé lórí. A person with a clear purpose will make progress on even the roughest road. Téèyàn bá mọ ibi tó ń lọ, tíbi tó ń lọ bá dá sí lójú dáadáa, wọ́n léèyàn ó tẹ̀síwájú kódà bọ́ tòun ti bí ọ̀nà bá ṣe rí gbákùgbàkù tó. But a person with no purpose will make no progress, even on the smoothest road. Ẹni tí ò bá nídìí pàtàkì tó fi ń lọ bìkan kò ní tẹ̀síwájú, kódà bójú ọ̀nà bá dán kooro, kò ní tẹ̀síwájú torí pé kò mọbi tí ń lọ, yọkàn mọ́ fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ni. Ẹ̀dá gbọ́dọ̀ mọbi tí ń lọ láyé ni. Imagine you meet a friend. You meet a friend by the gate of a market, a marketplace. Bóyá ọjà tuntun, bí gate ọjà tuntun yẹn pàdé, ẹ̀yin ń jáde nínú ọjà, ẹ wá pàdé èèyàn lójú ọ̀nà gate ọjà tuntun wa ni, "Èèyàn mi, báwo ni? Ẹ kú jẹ́ mẹ́ta, ẹ wọ́n la wá ṣe lọ́jà?" "Ah, òun mọ fá òun sà ní kóun sà wájà, kóun kàn wájà sọ́jà, bóyá òun lè rí nǹkan rà." How will you look at him? How will you look at that fellow? Báwo la yóò ṣe lọ́jà láì ní tó fẹ́ rà lọ́jà lọ́kàn? Ó gbọ́dọ̀ ní àdìọ́kàn tó fẹ́ rà. Or even better still, you must have list of what you want to buy. A person without goal is like a goat. Please write it down. Gbogbo ẹni tí ò bá ti ní àfojúsùn dáadáa tó fẹ́ ṣe, tó ti kọ kalẹ̀, wọn lọ́rọ̀ rẹ̀ ò yàtọ̀ sí ẹranko tí ń kàn ń rìn káàkiri tí ò ní pàtó ibi tí ń rìn lọ. Tẹ́ranko bá jí láàárọ̀, tó bá ti jẹun, tó bá ti jáde, ẹranko ò ní pàtó ibi tó máa ń rìn lọ. Wọ́n kàn máa ń rìn lọ ibi tí ọpọlọ wọn bá gbé wọn lọ náà ní àbátẹ́gùn àbẹ́nítìn. Tó bá dẹ̀ rìn rìn, tó bá sọ á padà sílé. Ẹranko nìyẹn. Èèyàn gbọ́dọ̀ máa níbi tó ń lọ ni. So báwo ló ṣe wà nílé ayé tó ò wá ní nǹkan tó fẹ́ gbé ṣe? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ọjà tí mo sọ yìí, everybody here will agree with me pé èèyàn tó bá lọ sọ́jà tó bá lóun ò mọ tó ń wá rà lọ́jà, you will definitely look at him as an unserious person. Ẹni tó rí rè ò pé bó ló ṣe lọ́jà. Imagine kí n kàn dìde nísìn, kí n kàn kick mọ́tò mi, kí n wá kọrí sọ́jà tí mo dẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ lọ rà lọ́jà. That is madness. That is crazy. That is stupidity. Then ayé tá a wà yìí náà, ọjà ńláńlá ni. Ọjà kékeré lè ta fi ṣàpèjúwe yẹn. Ayé yìí náà ọjà ni. Ibi èsè bùgbé àákàn ń scott níbi ilé tó kọ́ yẹn ni àbí ilé tó gbà yẹn ni. Ọjà gangan ni ilé yìí.
And someone put it in the chat section, say, "I will stay to the end. Devil is a liar." Put it in the chat section, say, "I will stay to the end." Say, "I will stay to the end." Whether devil like it or not, we are going to do this training. Put it in chat section, say, "I will stay to the end," whether devils like it or not.
I believe you can hear me now. So, like I was saying, ayé tá a wà yìí, ọjà ni, ọjà ni. Ẹni tó bá dẹ̀ lọ sọ́jà gbọ́dọ̀ mọ ohun tó wá rà lọ́jà. Kí la wá rà lọ́jà tá a wà yìí gangan? Àwa sin lọ́hùn ni, àwa sin lọ́hùn. So báwo ni wàá ṣe sin lọ́hùn? Ó gbọ́dọ̀ set goals. Àwọn dáadáa wo ni wọ́n náà fẹ́ ṣe fọ́mọlàkejì? You need to have goals of all of those great things you want to do. Okay? I believe you can hear me loud and clear. Can you see my screen? Please confirm for me if you can see my screen. Put it on the chat box. Okay. So like I was saying, ẹni tó bá lọ ọjà, ó gbọ́dọ̀ ní in tó fẹ́ rà lọ́wọ́, ó gbọ́dọ̀ ní list in tó fẹ́ rà lọ́wọ́. Téèyàn bá lọ ọjà tí ò ní list lọ́wọ́, àìfàìmọ̀ kẹ́nìyàn má ràràkúrà, yóò ra tí ò need, yóò ra tí ò yóò ràràkúrà. But téèyàn bá ní list lọ́wọ́, such a person will be able to buy whatever thing he needs to buy very fast. The person already have budget of what he wants to buy. He will buy the right thing and he will do it very fast. So àwa náà gbọ́dọ̀ ní ìmọ̀ nípa nǹkan tá a fẹ́ fìgbésí ayé wa ṣe. A dẹ̀ gbọ́dọ̀ kọ́lẹ̀. Kọ́dà wọ́n ní ká wá àwòrán nǹkan tá a fẹ́ gbèsè yẹn, ká lẹ̀ síbì kan tá ti mọ̀ wò, òun wọ́n ń pè ní dream board. You become what you think about most of the time. Ìtẹ́yẹn bá ń ronú kan gbogbo ìgbà, tẹ́yẹn máa ń sọ nípa rẹ̀ gbogbo ìgbà, tẹ́yẹn ń ṣiṣẹ́ tán gbogbo ìgbà, òun náà lèyẹn padà máa ń dà. Tó bá rẹ́ nìkan, for example, ó lóun fẹ́ di lọ́yà, gbogbo àwọn bọ̀dá àdúgbò tí wọ́n ń rí di law, ọ̀dọ̀ wọn ló máa wá ń rìn sí gbogbo ìgbà. Yóò máa lọ jòkó pẹ̀lú wọn, àwọn yóò máa ránṣẹ́, yóò tó máa béèrè pé sẹ́ẹ̀ ní nǹkan tó fẹ́ mo lè bá yín ṣe ní kankan ni. Ó máa ń jòkó pẹ̀lú wọn gbogbo ìgbà. Ó dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé òun fẹ́ da nǹkan báyìí. Ó máa lọ ń yáwé lọ́wọ́ wọn, ó máa ń bá wọn ṣe. Sooner or later, eventually, ẹni yìí náà padà get admission. Àwọn yẹn máa help ẹ, okay, tó bá fẹ́ pass JAMB rẹ, àwọn nǹkan báyìí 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 ló ní láti ṣe. Okay, apply sí school báyìí. Okay, báyìí ló ṣe ṣe títí títí wọ́n ṣe guide ẹni yẹn. Before you know it, the person will also become a lawyer. So you become what you think about most of the time. Ìwọ náà máa ronú sí nǹkan tó fẹ́ dà, kó dẹ̀ máa ṣiṣẹ́ tán gbogbo ìgbà. Write down your goals clearly and specifically. Má sọ pé mo fẹ́ lówó tabua, èló ló fẹ́ ní? Èló ni? Right now, I have a check of 200 million that I want to make in the next 5 years from this business. In the next 5 years, 200 million, I mean 200 billion rather. 200 billion is what I want to make from this business. How much? Ah, mo fẹ́ ra mọ́tò, irú mọ́tò wo ni? Ṣé jeep ni, ṣé car ni? Wáwòrán rẹ̀ lẹ́mọ́ dream board rẹ kó mọ́ wò ojoojúmọ́. Mo fẹ́ ṣègbéyàwó, èmi náà fẹ́ ṣègbéyàwó láìpẹ́. That is not a goal. A goal must come with a clear date, a specific date. Your goal must be smart. It must be specific. It must be measurable. It must be actionable. It must be realistic. And it must be time bound. It must be time bound. So let your leader guide you on how to set smart goals using our Dream Life goal setting templates. You're supposed to have three sets of goals. You're supposed to have a goal for short term, like 3 months, 90 days. Kí ló fẹ́ gbé ṣe in the next 90 days? O gbọ́dọ̀ ní goal fún yẹn. O gbọ́dọ̀ ní goal for a long time, one year, ọdún kan, kí ló fẹ́ gbé ṣe, kí ló fẹ́ dà, kí ló fẹ́ achieve. I mean, mid-term. Mid-term is one year. Then you must have a goal for long term. Goal wo ló fẹ́ achieve in the next 5 to 10 years? Okay, ẹlẹ́kẹta. I hope you are following. If you are getting value, type value on the chat box. I am getting value. Type value, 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 value on the chat box. If you are getting value, type value on the chat box. Kí ni point ẹlẹ́kẹta?
See yourself as self-employed. See yourself as self-employed. Láti òní yìí lọ, gbogbo ìgbà o gbọ́dọ̀ máa ríra rẹ gẹ́gẹ́ bí ẹni tó gbára rẹ̀ síṣẹ́ ni. Kódà tó bá ń ṣiṣẹ́ fún ìjọba, tó bá ń ṣiṣẹ́ fáládàáni, má ríra rẹ gẹ́gẹ́ bí pé mò ń ṣiṣẹ́ fún company báyìí. Rárá, ò ń ṣiṣẹ́ fún orúkọ ara rẹ ni. You are the CEO of your name Nigeria Limited. Because abẹ́ ibi tó wà yẹn, gbogbo tó bá ṣe níbẹ̀, wọ́n attach ẹ̀ mọ́kọ rẹ. So you can see you are actually working for yourself. You are not working for anybody. Gbogbo ẹni tó bá fẹ́ dolówó, wọn ò gbọ́dọ̀ máa ṣèṣe gbèsè òkàn mí. Any organization tó bá wà, ó gbọ́dọ̀ máa ṣe dáadáa. Bó o ní organization tí mo wà yóò ṣe lọ síwájú? Kí ni ìwúlò tí mo fẹ́ wúlò fún àwùjọ bí tí mo wà yìí? Àǹfààní wo ni mo fẹ́ ṣe fún bí tí mo wà yìí, fún community mi, fáwùjọ mi, government mi? Àǹfààní wo ni mo fẹ́ ṣe? Be 100% responsible for everything you are and everything you will ever be. Stop thinking that somebody is responsible for making you going forward in life. Kéèyàn máa rò pé òbí mi ló lè ràn mí lọ́wọ́ tí màá fi lọ síwájú. Òbí rẹ ti bí ọ náà, wọ́n dẹ̀ ti tọ́ ẹ, kí ló tún fẹ́ kí wọ́n ṣe fún ẹ? It's not the responsibility of your parents to make you rich. It's not the responsibility of your boss to make you rich. It is your own responsibility to make yourself rich. Not even the responsibility of your government. Gbogbo àwọn tó máa ń ronú nírònú pé ẹ adúrò owó tí kan federal government make yẹn tó máa pín fún everybody, at least irú owó Abacha tó máa ń gbà yẹn, irú owó oil windfall kankan tó máa pín fún everybody, at least everybody máa share two two hundred, bóyá 2 2 million, 500 million kankan. That is a poor, shallow thinking. Thinking that somebody will just hand out money to you for you to be rich. No any right thinking government will do that. Tíjọba bá pín owó tabua fún everybody, Nàìjíríà ti bàjẹ́ pátápátá nìyẹn. Ìjọba ò lè ṣe láéláé torí orí wọn pé tó bá pín millions tó ń sọ yẹn fún everybody, kò sẹ́ni tí ó ṣiṣẹ́ mọ́, ẹnìkan kò ní ṣiṣẹ́ mọ́. Wàá kàn jáde sáwá ìwà rí pé kò sọ́lọ́kadà kankan níta ni. Kálukú náà ti lọ ìdí mọ́tò, kálukú ti ra mọ́tò ara rẹ̀. Wàá dé school, ó fẹ́ mọ́mọ́ rẹ lọ school báyìí, ò ní bá tíṣà kankan bẹ̀ mọ́. Òun náà ti di millionaire. Federal government ti spend 100 million s'account rẹ̀. So kí náà mọ̀ dára ẹ̀ láàrùn mọ́ lọ ṣiṣẹ́ mọ́? Ọlọ́mọdé ara burú, àwọn kan l'accident, wọ́n dé hospital, ò ní bẹ́ẹ̀ nìkankan níbẹ̀ mọ́. So stop expecting grants from government. Stop expecting grants from your uncle, thinking somebody is going to make you rich. You are the only one who can make yourself rich. Be responsible. Be 100% responsible. Stop expecting your upline to do everything for you. Leader mi ni kò support mi, at least adúrò owó tí leader mi make yẹn, ó yẹ kó lè mọ fún mi lówó ọkọ̀ everyday tí màá mọ fi wá sọ́fíìsì. Ah, Ọlọ́run jẹ́ kí wọn náà di leader o. Tó bá ti di leader tán, ìwọ náà tó bá ti ń pawó rẹ, mọ fi fáwọn downline yẹn lówó ọkọ̀ everyday. It's not done like that. Àbí kó máa expect pé kí leader rẹ mọ fún ẹ lówó oúnjẹ everyday. Tó bá ti ń fún ẹ báyẹn, ó máa pa ẹ́, o ò lè rínú, o ò lè rí bí ronú láti ṣe dáadáa mọ́. The person has killed your creativity. Refuse to make excuses or to blame other people for your problems and shortcomings. Jim Rohn ní, any day that you throw away your blame list, that is the day that you grow from childhood to maturity. Ìjọ tí ẹ̀dá ò bá ti mọ káràn sun èèyàn kankan mọ́ nípa ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀, ìjọ yẹn lẹni ìyẹn tó dàgbà kúrò láròbó, tó tó dàgbàlagbà. Àmọ́ lópin ìgbà tó bá yìí rẹ́nìkan káràn sùn pé òun ni òjò olówó lọ́wọ́, òun ni òjò lọ síwájú, ìjọba ni wọn ò ṣe é dá, ìjọba ló ṣe gbá, ìjọba ló ṣàwo, àbí ẹbí rẹ ni òjò lọ síwájú, ẹnìkan ní í ṣe ọ́. Don't believe ẹnìkan lè ṣe ọ́. Ọlọ́run nìkan ló máa ń ṣèyàn. Ọlọ́run nìkan ló lágbára àti ṣèyàn. Èèyàn kan ò lè ṣe ẹnìkankan. Ẹni tó bá ṣèyàn tó rí ṣe, Ọlọ́run ló fún un ṣe, tó já sí pé Ọlọ́run náà ní í ṣèyàn. That's my point. If you continue to believe pé somebody is the one which hunting you, somebody is one responsible for your predicament, then You will never grow in life. It helps you to develop an entrepreneurial mentality. When you think you are self-employed, it helps you to develop an entrepreneurial mentality. Listen to this. Ẹ wo àwọn tó máa ń ṣiṣẹ́ sí ìjọba yẹn, àwọn tó máa ń ṣiṣẹ́ sí aládàáni, tó ń ṣiṣẹ́ ní company àbí wọ́n ń ṣiṣẹ́ ní government àbí ministry àbí parastatal, tí wọn ò dẹ̀ lówó kankan tí wọ́n máa ń ṣe tẹ́lẹ̀, tí wọ́n bá wọ network marketing, if care is not taken, they may not succeed. You know why? Until they change their attitude at work. Because a lot of time, ìrònú wọn níbi iṣẹ́ ni pé mi ò lè ṣe para mi, a lè gbéṣẹ́ ìjọba lé lórí, ìwọ̀nba díẹ̀ ni màá ṣe, ìnídára mi láàmú. When you think like that and you are now applying the same attitude in your business, that business cannot move forward. An entrepreneur always see himself as a problem solver, as a solution finder. So you have to continue to think, báwo ni mo fẹ́ ṣe business mi tí ó ṣe lọ síwájú? Not waiting for your leader to do things for you. What can I do to add value to people's life? So thinking yourself to be self-employed helps you to develop what is called entrepreneurial mentality. Ìrònú àwọn olùṣòwò. Àwọn olùṣòwò máa ń ríra wọn gẹ́gẹ́ bí ẹni tí máa ń wá ìwòsàn sí àléébù ni, ẹni tí máa ń wá ọ̀nà àṣeyọrí ní gbogbo ìgbà. Ẹlẹ́ẹ̀kẹrin, do what you love. Yes, this secret is a bit complex. You are advised to do what you love to do. Because self-made millionaire never worked a day in their life, meaning that àwọn tẹ́ bá rí tí wọ́n bá di millionaire, wọn èé rí iṣẹ́ tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn, iṣẹ́ tí wọ́n ń ṣe, wọn èé rí gẹ́gẹ́ bí iṣẹ́. Wọ́n máa ń ṣe bíi pé their life depend on it. Inú wọn máa ń dùn, ara wọn máa ń yá ni. Iṣẹ́ èṣù wọn ṣe nígbà kankan ló fà tí wọ́n ṣe máa ń lọ síwájú. Wọ́n ṣe ní pé ìwọ náà o, do what you love to do. But sometimes what you love to do may not be enough to achieve your dreams. What you love to do may not be enough to achieve your dreams. So you have to borrow yourself sense. You have to compel yourself to do what will guarantee your future and fall in love with it. Let's say, for example, ẹ wo network marketing. How many of you here ló like àbùkù? Please put it on the chat box. Èmi fẹ́ràn àbùkù, type yes. Mi ò fẹ́ràn àbùkù, type no. I hate insult in my life, type no. I don't like insult, type no. I like insult, type yes. Mo fẹ́ràn àbùkù, type yes. You see, everybody so far is writing no, no, no. Nobody hates, I mean, likes insult, disrespect, humiliation. But yet, do you know that network marketing is a business of àbùkù? It's a business of insults. But we have to do it because it will help us achieve our dreams. We have to fall in love in it by force because it is a leveraging business. It will give us opportunity of leverage and makes our life achievement faster. That is why you must fall in love with what will guarantee your future. Network marketing will guarantee your future. So fall in love with it. What will you do if you win a free 100 million naira? Kí ni wàá fowó ṣe? Tó bá win ₦100 million, àìmọye nǹkan dáadáa tí wàá fi ṣe, ó wá rọ́nà tí wàá fi rírú owó báyẹn, ó wá ní fall in love. Kí ló ń dúró ṣe? Fall in love is what you have to do. You have to fall in love. Èmi náà like àbùkù. Àìmọye àwọn ẹbí rẹ tó sọ fún tó ní dákun lọ wáṣẹ́ gidi, ọ̀lẹ ní dààmú rẹ, kìnìún ta ti ṣe rí tí ò work. They will insult you. Your friend that you think we have embraced it may not embrace it. They will look down on you.
Eric Worre said, "Don't worry. If you want to succeed in network marketing, be willing to embrace temporary what? Loss of self-esteem from the ignorant people." Àìmọ̀kànmọ̀kàn ló jẹ́ kó máa bẹnu ẹ̀tẹ́ lu network marketing. Kò sí ọ̀nà tí mo tẹ́mi mọ̀ o tó dáa bí network marketing. Ìyìn sọ pé network marketing ló lè fún yàn lówó jù lọ o. Àwọn business ń bẹ dáadáa tó lè fún yàn lówó ju network marketing lọ. Àmọ́ tẹ́ ẹ bá gbé wọn yẹ̀wò dáadáa, ẹ rí i pé kò wà fún mẹ̀kúnnù, kò wà fún average person, kò wà fún èèyàn lásán. Èèyàn gbọ́dọ̀ ní owó tabua kẹ́yàn tó lè kópa nínú àwọn òwò ńláńlá tó lè fún yàn lówó ju network marketing yẹn lọ. Àmọ́ network marketing, ó lè fún yàn lówó tabua, ẹnikẹ́ni ló sì lè ṣe, kò sẹ́ni tí ó lè ṣe. So opportunity nìyẹn fún wa, àǹfààní ńlá nìyẹn jẹ́ fún wa. Just make sure you fall in love. Number five. Number five, commit to excellence. Ibi tí iṣẹ́ wà rèé, commit to excellence. The quality of your life will be determined by the depth of your commitment to excellence. No matter what your choosing field is, no matter what is your choosing field. Wọ́n ní bí ìgbésí ayé wo ó ṣe dùn tó, bí ó ṣe lárinrin tó, ó ní í ṣe pẹ̀lú báwo nìwọ náà ṣe buyì kún iṣẹ́ gidi sí, iṣẹ́ tó mọ́yán lórí, iṣẹ́ tó pé pérépéré, iṣẹ́ tó wà pa. Not many people ló máa ń ronú pé nǹkan tí mò ń ṣe yìí, mo fẹ́ ṣe kí n ṣe lára ọ̀tọ̀, káwọn èèyàn mọ̀ mí pé kò sẹ́ni tó mọ̀ ọ́n ṣe tó mi. You are already in network marketing, and we want to use network marketing as a vehicle. A fẹ́ lo network marketing ni irinṣẹ́ ni network marketing. A fẹ́ lò ó débi tá a lọ ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan nísìn, pẹ̀lú ògo Ọlọ́run, nínú dream ni pé I want to end up becoming an Islamic sheikh, ẹni tí ó máa pèpè sójú ọ̀nà ẹ̀sìn, tó máa ṣe wáàsí, tó máa kọ́ àwọn èèyàn lọ́nà bọ́ọ̀lù ẹ̀yọ́ sì máa ṣe dáadáa, tí màá ní mọ́sálásí ara mi, tí màá sì máa ṣe útúbà ńbẹ̀, tí màá máa kí ìrun Friday, tí màá dẹ̀ máa ṣe útúbà ńbẹ̀ fún ara mi. Now, I am using network marketing as a vehicle to gather money, to get everything of life I need. And I'll be able to build my own mosques and make myself an imam there without any struggle. Àìmọye èèyàn tó nímọ̀ tí ò níbi tó ti ń lo ìmọ̀ rẹ̀. But when you have money, you can exercise that that you know how to do best. Gbogbo nǹkan tẹ́yìn bá wá ṣe, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe dáadáa. Má bá wọn fọwọ́ hẹ anything láyé. N tó bá ní ṣe, má wulẹ̀ ṣe. So you are already in network marketing. You have found yourself in network marketing. God knows why you are in network marketing. It is not by accident. Ọlọ́run ló dìídì gbé ọ wá síbi bí. Ó ní dáadáa tọ́lọ́run fẹ́ ní kó o ṣe. Ó láwọn tó fẹ́ tọ́lọ́run fẹ́ kí life wọn change through rẹ. Give this your best. Become one of the best. Be an excellent, excellent partaker in network marketing. All the skills that you need to acquire, make sure you acquire them. Resolve today to be the very best at what you do. Resolve today to be the very best at what you do. Anything in life. Carpenter, a carpenter, ó máa kan pákó, ìṣó máa bend. Kàkà kó yọ ìṣó tó bend yẹn, yóò kàn gbá mọ́lẹ̀ báwọn náà, yóò kàn wọ sẹ́gbẹ̀ẹ́ ni. Ìṣó máa kàn lọ sórí rẹ̀ báyẹn ni. Á dẹ̀ gbé iṣẹ́ yẹn fún oníṣẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú èso tó kàn rádaràda. I used to tell the story of àwọn tó ń kunlé, wọ́n kọ́lé kalẹ̀ for some times. Ìgbà tó padà wá fẹ́ kunlé yẹn, agbọ́n ti wá kọ́, ó ti kọ́lé sí ara lé. Èèyàn tí ó kunlé tó yẹ kó scrape ilé agbọ́n yẹn kó tó gbé ọ̀dà lé, ó dẹ̀ gbé ọ̀dà lé ilé agbọ́n. Tí ẹ bá ṣe pé làákàyè rẹ̀ ó ti jóná, orí rẹ̀ ò pé rárá rárá. Kẹ́ ẹ lè mọ how worst is people's thinking, how not committed are people to what they are doing. Bó o lẹni tó rí rẹ̀ pé ó ṣe gbé ọ̀dà lé ilé agbọ́n, so ṣé òrí náà ni? Kàkà kó ha, what does it take him to scrape it and paint the house? Ó dẹ̀ gbọ́dà lé ilé agbọ́n. Somebody is a dry cleaner. Wọ́n gbàsọ fún ọ, àpò aṣọ yẹn wá ya.
Tó clear dá, ò ń lọ aṣọ yẹn báyìí ló tó rí kátà ní pé kò rí ìgbà tó ń fọ̀, ìgbà tó wá ń lọ, ó wá rí tailor dẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tailor ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fa. Kàkà kó gbé aṣọ yẹn fún tailor pé alákàbá mi rán aṣọ yìí, èló ni tailor máa gbà lọ́wọ́ rẹ̀? Bóyá tailor yẹn kò ní gba anything lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí neighbor bíà, èló wa, iṣẹ́ mélòó lélẹ́yìí, a máa ṣe lọ́fẹ̀ẹ́ pátápátá. Wàá fún tailor yẹn ní ₦100 àbí ₦200. If you pay for it, you can tell the owner of that oníṣẹ́ yẹn pé ẹ wo àpò yín, mo notice pé ó ya, mo dẹ̀ bá yín gbé fún tailor, kọ́dà ₦200 ni wọ́n gbà lọ́wọ́ mi tí mo fi bá yín rán. That person will be very happy that you did extra work that does not have to do with what you asked him to do, but it will complement your work. He can pay that money and be happy. Will continue want to patronize you. But a lot of people, they feel like iṣẹ́ tó rán mi nìmi, iṣẹ́ tèmi ní kí n fọṣọ kí n dẹ̀ lọ. Can you imagine that? Àpò dẹ̀ ya, o ò rí gẹ́gẹ́ bí nǹkan tó yẹ kó ṣe. Àpò tó wá kéré. Let me shock you. Recently, the last time I went to Ibadan, this a lifestyle, a life story o, that happened to me. Last time tí mo lọ Ìbàdàn, hold up wá wà ní Ògbómọ̀ṣọ́. Àwọn ń gba àwọn kọ́nà kọ́nà oríṣiríṣiríṣiríṣi, à ń gba àwọn kọ́nà oríṣiríṣi. Àwa débì kan nínú àwọn street à ń follow yẹn, ojú ọ̀nà tá a máa gbà kọjá, gutter rẹ̀ ti já, àwọn mọ́tò ńlá láti gba kíní àwọn pavement yẹn ti já lulẹ̀. Pákó ni wọ́n ń lò tí mọ́tò fi ń kọjá, ó dẹ̀ dangerous gan. Because of bójú ṣe ń kán mi, ara wa ń ta mí, driver wa wá ń ṣe rìndìnrìndìn, èyí sá ń ṣe rìndìnrìn, èmi dẹ̀ ń ṣe kí n dé Ìbàdàn níjọ́ yẹn. I went for a leadership meeting, mo dẹ̀ fẹ́ padà sí Ìlọrin níjọ́ yẹn. In fact, kò yẹ kí n wọ mọ́tò yẹn torí pé wájú ni mo máa ń jókòó sí tí mo bá lọ sí Ìbàdàn, tí mo bá gbé mọ́tò lọ, màá fẹ́ jókòó síwájú torí ẹsẹ̀ mi. Mi ò ráyè níwájú níjọ́ yẹn, mo sáà há mẹ́yìn pé kí n sáà lọ kí n bá meeting yẹn. So kí mo fẹ́ fàyọ ni pé ojú tó ń kán mi yẹn, mo bá bẹ́lẹ̀ nu mọ́tò, mo bá sáré gbé pákó tó wà nínú gọ́tà tó tóbi tí dírẹ́bà lè fi kọjá lórí rẹ̀. Ṣé bí mo ṣe bẹ̀rẹ̀ sí gọ́tà yẹn báyìí kí n gbé pákó báyìí, ṣòkòtò mi kàn yá lábẹ́ ní pẹ̀rẹ̀ tó ya gidi tó fẹ̀. Ah! Báwo kí mo fẹ́ ṣe o? I cannot afford to tell the driver pé kán jọ kán dúró, mo fẹ́ rán ṣòkòtò mi. Mi ò sọ anything for anybody pé ṣòkòtò mi ya lábẹ́. I just continued that journey and I met up with that meeting. Mo ṣe meeting yẹn tán, mo dẹ̀ tún padà sí gáràjì lójú ẹsẹ̀ báyìí, mo dẹ̀ padà wá sílé. Ìgbà tí mo wá sa aṣọ tí mo fẹ́ gbé fún dry cleaner, I didn't remember to remove that one láti lọ fix it first. Mo kó gbogbo ẹ̀ papọ̀, mo gbé fún dry cleaner. Will you believe that that dry cleaner wash that cloth, press that cloth and leave that tall trousers tó ya pẹ̀rẹ̀rẹ̀ lábẹ́ yẹn? Ó dẹ̀ gbé fún mi bẹ́ẹ̀. Kò rí tailor tó lè gbé fún ládùúgbò rẹ̀. Ẹni tí mo ti ń lò tipẹ́tipẹ́ tó pé òun ló ń bá mi fọṣọ. That is how stupid people act in their working place. They don't think of how they can add value to the society, how they can do extra in whatever thing they are doing. Gbogbo ẹni tí bá ti ń ṣèṣe dédé tí wọ́n rán mi náà ni màá ṣe. Èmi ò lè ṣe iṣẹ́, èmi ò lè ṣe Àjàyí work, èmi ò lè ṣiṣẹ́ fóńṣẹ́, èmi ò lè ṣiṣẹ́ tí ní gbowó lórí ẹ̀ tó wúlò kankan fẹ́ anybody. Irú ẹni yóò lè lálá, kò lè dá láṣeyọrí láéláé. It will be affecting anything you do in life. So change your thinking. Be committed to excellence. Always put in the best service. Be known for the best in whatever thing that you are doing. Remember that no one is better than you and no one is smarter than you. No one is better than you. Just learn to give quality service. As from today, I am not talking about your business now. I am talking about your life generally. Anywhere you find yourself, give your best. Give your best. Always add value to people. Think of how you can help people. Àìmọye àwọn tí wọ́n ti dolówó tó yẹ pé àǹfààní kékeré báyìí ni wọ́n ṣe fún yàn. Help kékeré ni wọ́n help yàn tí wọ́n fi dolówó, tí wọ́n fi dọlọ́rọ̀. Let me give you one or two more instances about being committed to excellence, thinking of how you can add value to others. Alákùnrin kan l'Ábùjá, Níjọ́ tó ń sọ sórí bó lòun ṣe dolówó, olówó ni, ó ní property gan l'Ábùjá. Wọ́n á ń béèrè pé, mo á ń béèrè lọ́wọ́ pé, "How do you do it?" Ó ní oore kékeré báyìí lòun ṣe fún yẹn o tóun fi dolówó, tóun ṣe dolówó, oore kékeré. Ó lóun máa ń lo Mercedes Benz, so Mercedes Benz yẹn dẹ̀ máa ń yọ òun lẹ́nu gan. Òun ti wá mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa sábà yọ lẹ́nu. Ó wá ń lọ ọjọ́ kan with another car, ó wá rí ẹni tó ní irú Mercedes Benz títí ẹ̀ tó dúró, tó ṣí bonnet sókè in a very quiet road. Kò sẹ́ni kankan tó lè help ẹ̀, kò sí mechanic níbi igbó, níbi bush path ní kẹsẹ̀ bó ribiribi báyẹn náà. Ọ ah, irú mọ́tò mi ọjọ́ sí ni, ah, ó ti ń bẹ́ nìkan fíra níbí. Ó wá park, ó wá cross títì sí the other side. Ó wá béèrè lọ́wọ́ ẹni yẹn pé kí ló ń ṣe mọ́tò? Ó lóun ò mọ nǹkan kan. Òun gẹ́gẹ́ bí ẹni tó ti ní experience pàpàpàpàpà, ó tó wá, ó kàn rí pé relay ni problem ẹ̀. Ó dẹ̀ bá fix relay rẹ̀ lójú ẹsẹ̀, mọ́tò yẹn dẹ̀ start padà. Ẹni yẹn wá, ó wá yẹ ẹni yẹn ní pé wow. Wọ́n wá introduce ara wọn, wọ́n exchange number. Ibẹ̀ ló ti wá get to know pé àṣì ẹni yẹn, ẹni tó ń help yìí is the father to the chairman of Abuja Municipal Council. Ó wá sọ fún un pé, ah, Ọlọ́run ló mọ̀ gbé mi pàdé yẹn, ẹ dákun, ní Àbújá ó nílẹ̀ tóun rà, tóun fẹ́ gbàwé rẹ̀, tóun oríwé rẹ̀ gbà láti sọ pé ẹ dákun, help òun. Ó tún ní ọmọ tó jẹ́ senator. Bó ṣe fún lẹ́tà nìyẹn, ó kàn fún ní note, ó ní kó lọ bọ́mọ òun. Kó tó lọ bọ́mọ, ti sọ fún ọmọ rẹ̀ pé ẹni tó ń bọ̀ wá bẹ̀ yìí, bá mi help ẹ gidi ni o. Olóhùn débẹ̀ báyìí, tóun dárúkọ òun fún secretary báyìí, wọ́n sáré potí fún nǹkan kan. That was how the man was granted documents to his land. Ó tún wá ta ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tó wà pa fún l'Ábùjá. Bẹ́ẹ̀ nìyẹn ṣe di ọlọ́rọ̀ l'Ábùjá nìyẹn, just by adding value to somebody, by doing something little. Ìtẹ́lòmí ò ti fi ga látijọ́ yìí tó fi wà lójú kan ni pé àwọn tó yẹ kó ràn lọ́wọ́ tí ó fi gbé dáadáa ṣe, kò ràn wọ́n lọ́wọ́. Now let me push another one to you. This one happened to me again. I've given you somebody that did a bad negligence job. Òun aṣọ tó ya lábẹ́ gbàràgàdà, ṣòkòtò tó ya lábẹ́ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, wọ́n ló sì ń fọṣọ fẹ́ nìyẹn lójoojúmọ́. Ó sì fọṣọ yẹn, ó sì lọ kátẹ̀ ní pé kò rí gbà tí ń fọ sọ́kò tó rí gbà tó ń lọ tó ń lẹ abẹ́ rẹ̀, kò rí pé ṣòkòtò yíya, ó sì pákéjì, ó sì gbé fún mi, ọ́fíìsì ńlá lọ́nà, ó gbé fún mi bẹ́ẹ̀. That kind of person, I can guarantee you pé kò lè dọlọ́rọ̀ láéláé. Tó bá wù kó fọṣọ di ọ̀túnla mẹ́wàá, kò lè dọlọ́rọ̀. That kind of attitude of not being committed to excellence can never help him. Know this and make good use of it. Lastly, the our
Yes.
This is where I'm going to round up. Being committed to excellence. So, office tọ́lọ́ni ká acquire recently. How do we come by that office? It is just by little help, helping somebody. That is this my in-law family that is relocating to Ilorin. And myself and my wife were to help her get a place. Àwa bá ń wálé tẹ́nìyẹn máa dé sí. We were checking from one house to another, one agent to another. I contacted all the agents that I know in Ilorin. Finally, one agent got a place for us. Tẹ́nìyẹn máa dé sí, ẹni tó fẹ́ relocate yẹn. Do you know pé the same agent tí mo gbalé lọ́wọ́ ẹ̀ fún èèyàn kan láti fi help ẹni yẹn to relocate, nítorí pé agent yẹn ti ní nọ́mbà mi lọ́wọ́ nígbà tó bá wa tó fún wa nílé yẹn. That was how that the same agent sent a video of that dream house to us. The person just send it to my inbox pé àìbá mọ̀ o, ẹ̀yin tẹ́ bá yẹn gbalé bọ́yẹ̀ lè lẹ́ni tó nídìí ilé yìí, ilé yìí is for sale. That is how we got that house. And we got it. In fact, that house, it was as if it was designed for our business. Pillar ni wọ́n fi sí gbogbo ìsàlẹ̀ rẹ̀ àti òkè rẹ̀. Pillar ni. Hall ni wọ́n kọ́ kalẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá yọ yàrá, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fi ògiri sí.
So what we did is to simply pull those walls and we have pillar. That was how we have a big hall downstairs. Ká ní pé a bá ṣe oore yẹn fẹ́ nìyẹn láti bá wálé kalẹ̀ tí ó dé sí. We may not have access to this agent who will now send that house that was for sale to me. Learn the habit of helping people. Stop this habit of kọ́ máa réyàn jẹ, máa réyàn jẹ. Gbogbo ẹ tó bá ti ní attitude máa máa réyàn jẹ ni, máa máa tẹ̀lé nǹkan, máa máa tẹ̀lé, máa máa help. O fẹ́ help, o fẹ́ ṣe ẹni àǹfààní kan, irú ẹni bẹ́ẹ̀ yẹn ò lè dọlọ́rọ̀ láéláé. Ọlọ́run lọ́bọ ọlọ́rọ̀, òun ní máa ń rọ ẹ̀dá lọ́rọ̀, èèyàn ní sì máa ń rán sáwọn èèyàn láti rọ̀ wọ́n lọ́rọ̀. So Ọlọ́run ọba tó sì rí ọkàn wa, ẹni tí ó bá rọ̀ lọ́rọ̀ láti lè fi ran àwọn èèyàn lọ́wọ́ yóò ti rọ́kàn rẹ̀. Tọ́lọ́ bá ti wá rí ọ pé ìwọ wo láǹfààní kan tó fẹ́ ṣe fún yàn, àfi kó máa jẹ yẹn, àfi kó máa ṣe jàǹbá, kó máa réyàn jẹ, máa cheat èèyàn. God can never enrich you. So be committed to excellence. Commit yourself to excellence. That's where I'm going to stop for today. Don't forget the 2025 kickoff training. 2025 kickoff training is on the 11th of February. All the nations should coordinate their team. All the nations leader, you all should coordinate your team. Start gathering yourself for that event. Okay? Let me show you. This is it. Kickoff training 2025. The date is February 11th, 2025. Time is 11 a.m. Tá a bá tètè gbéra láàárọ̀ kùtùkùtù, á dé Ìbàdàn before 11 o'clock. Ìbàdàn is about 3 hours. Okay, so if we take off by as early as 7 a.m., 8, 8, 9, 10, we should be able to get to Ibadan before that time. Okay, so all the coordinators should begin to compile the list of those who are ready. Make sure everybody in your team. Tá a bá ń ṣe 90 days challenge lọ́wọ́, one of the key things you're supposed to do is to enroll for one company big event. And this is our first company big event this month. Okay, I mean, this quarter of the year. I am also going there to learn this time around from these powerful leaders that the company decided to showcase this time around. Okay, so make sure you attend. And don't forget, this is a month of Get 3 promo from January 16 to February 15. Some of you can achieve this. Some of you, in fact, already achieved this halfway. You can round it up. Tẹ́ ẹ bá ti sponsor èèyàn kan pẹ̀lú Neovas, àbí Technovas, àbí Digivas, àbí èèyàn méjì lẹ ti sponsor so far. Once you make sure you get additional personal sponsor, up to 3, you are entitled to these bonuses. 10,000 for 3 Neovas, 20,000 extra for 3 Technovas personal sponsorship, 50,000 naira for 3 Digivas sponsorship. For example, Pro Adam has already sponsored 1 Megaverse within this qualification period. If he can sponsor 2 additional people with the same megaverses, okay, he will be entitled to earn additional 120,000 naira. That's how it works. So congratulations for those of us who is going to win this Get 3 promo. How many of you here wants to get the Get 3? Type me if you're one of them. Type me, type me, type me. Okay, great. So I'll be handing over to my powerful coordinator here. Thank you. God bless you all. See you on the other side. Over to you, my powerful coordinator.
Wow. This is so powerful. This is so powerful. Let's say thank you, mentor, in the chat session. Say thank you, mentor, in the chat session. May Almighty Allah continue to elevate you, increase your knowledge, understanding, and wisdom as you are guiding us towards achieving our dream with this same vehicle. So thank you so much. We really appreciate that.
So right now we are going to proceed to the next agenda, which is self-definition and affirmation. I believe each and every one of us are ready to say something better, to reprogram our subconscious mind this morning. Leaders, ambassadors, pro connectors of Dream Life International, you all have been asked to unmute yourself so that we reprogram our subconscious mind. Pull out here so that you can reprogram your subconscious mind. Leaders, ambassadors, pro connectors of Dream Life International. Are you ready?
Yes, sir.
Loading, sorry for that. Okay. Who are you?
I am
Success.
Yeah.
Èmi ni aláṣeyọrí.
Who are you?
I'm the leader every other leader is
And yeah.
Èmi ni aṣíwájú náà gbogbo aṣíwájú sọ.
Èmi ni aṣáájú gbogbo aṣíwájú wọ́pọ̀.
Who are you?
I am a super mother.
Yeah.
Èmi lójúlówó
Ojúlówó màmá.
Who are you?
I am an entrepreneur.
And yeah.
Èmi ni onírìnàjò
Èmi ni onírìnàjò àǹfààní.
Who are you?
I am the world famous speaker and author.
And yeah.
Èmi ni olókìkí àgbáyé sọ̀rọ̀sọ̀rọ̀ tòótọ́.
Èmi ni olókìkí àgbáyé
Who are you?
I am a
A legend in the network marketing industry.
And yeah.
Èmi ni ògbóǹtarìgì nínú okòwò alásopọ̀.
Who are you?
I'm a millionaire creator.
And yeah.
Èmi ni olùṣẹ̀dá àwọn
Èmi ni olùṣẹ̀dá
Olùṣẹ̀dá àwọn ọlọ́rọ̀.
Who are you?
I am the
The motivator to the motivator.
Èmi ni amóríyá
Èmi ni amóríyá fún
Who are you?
I am the best that
that has ever been and the best that will ever be.
Who are you?
Èmi ni mo fi ń dáa
Mo fi ń dáa jù nínú àwọn tó ti
Èmi náà ni ó sì máa dáa jù nínú àwọn tí ó sì
Èmi náà yóò máa dáa jù nínú àwọn tí ó bẹ.
máa bẹ.
I live a life of good
I live a life of good health
and beautiful lifestyle.
Lifestyle.
Mo ń gbé ìgbésí ayé
Gbé ìgbésí
Ìgbésí ayé àlàáfíà
àlàáfíà tó péye, ọrọ̀ tútù àti ìgbésí ayé tó rẹwà.
Ìgbésí ayé tó rẹwà.
Affirmation, right away, 2025 affirmation. Put your hand, your index finger on top of your head and mention your first name. After the count of three, one, two, three, go.
I, Olusola Ibrahim, I am destined for landmark greatness. Every step I take leads me closer to extraordinary success. I possess the belief, discipline, and team spirit for greatness.
Every step I take leads me closer to extraordinary success.
I attract opportunities that align with my vision of greatness and abundance.
I possess the belief,
My team and I are vulnerable and trust each other.
opportunities that align with my vision of abundance.
Challenges are stepping stones that elevate me to higher levels of achievement.
Higher levels of
I admit my weakness and mistakes and take steps where necessary.
That elevate me to higher level of
I am committed to excellence and My persistent effort yields remarkable results.
My persistent effort Remarkable results.
I inspire and empower others to rise to their highest potential.
Inspire and empower others to rise.
I celebrate every milestone as proof that my dreams are valid and achievable.
I celebrate every milestone
With God on our side,
On our side,
Every milestone as my are valid.
we are determined and unstoppable. Away.
Thank you. I celebrate every new milestone. Valid and achievable.